Lóko lẹ́yìn odi, ẹ mà kú dédé àsìkò yìí, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin tẹ́ wà láàárọ̀, ẹ káàárọ̀. Ẹ̀yin tẹ́ wà lọ́sàn-án, ẹ káàsán. Ẹ̀yin tẹ́ wà ń yálẹ̀ta, ṣe dáadáa làbá yín. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ìrírí Ayé, láti iléeṣẹ́ Ojútólé TV pẹ̀lú èmi ọmọ yín, last born yín, àbígbẹ̀yìn yín, àbúrò yín. Èmi ò lẹ́gbọ́n o, èmi ṣàwọn èmi last born nílé oníkálukú. Adéjọkẹ́ Òrèǹtẹ̀ náà ni ọmọ Balógun dòdò ń dá wà. Ẹ mo wà pẹ̀lú bàbá àlùbáríkà, bàbá wẹ́bí dànù yẹn ní Ìgbòdú ní Kòròdú, ọ̀gá ọmọ ẹlẹ́kùnmẹ́dẹ́. Bàbá, ẹ bá mi kí gbogbo àwọn aráalé.
Ó ṣe yèyé oge. Àdúrà wa gbà o.
Allahumma àmín.
Àárí jẹ, àárí mu, àárí ná, àárí lò lórí aláṣẹ wa, òyìnbó wa, òyìnbó inú ilé wa, àkọ́bí bàbá ẹ̀, ọ̀rẹ́ bàbá ẹ̀, àbí ẹ̀ náà ti tó bá àwọn onísanwó.
Àmín. Àmín. Ìmùlẹ̀ bàbá ẹ̀. Ó ga lórí kì í pọ̀ tó mú lójú tó lé báyìí nìkan nìkan tán. Ẹ wo ẹ̀yin ará lé, a tún máa gbé wò lẹ́nìí bá ṣe máa ń gbé wò ní a ṣì wà lábala ìyẹn àgbàmì tó ṣèlú, bàbá tó ṣèlú la sì tún ń lọ báyìí torí season òṣèlú la wà báyìí. Ẹ̀ wọ́n ní bí bàbá ṣe wà a ṣe máa lò ó, bàbá tún kúrò mẹ́ àtúbùyọ síbòmí. Ṣùgbọ́n lẹ́nìí, ọ̀rọ̀ lórí ọ̀tẹ̀ tẹ̀ ń tẹnu mọ́ iná ni wípé ọ̀tẹ̀ ẹ̀sùn ilé ọ̀tẹ̀ bẹ́sọ̀ tọ̀hún ẹni a máa gbàdúrà ọ̀tẹ̀ bá ṣe máa ń sọ nìyẹn. Ṣùgbọ́n a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tààlà wípé a ti dìbò presidential tó lè fa wàhálà, ìyẹn ti kúrò ńbẹ̀. Ṣé ọ̀tẹ̀ ti wá tán báyìí báyìí? Lẹ́yìn náà, a ti sọ agbọ́nmi sí omi ètò láàrin bàbá wa tó jẹ́ Yorùbá tó ń fọwọ́ ọmọ Ìgbò sí òkè. Nígbà tó dẹ̀ máa dìbò, ṣẹ̀nà kú gba ilẹ̀ Yorùbá mọ́ Yorùbá lọ́wọ́. Ìyẹn lè kọ́ mò ń sọ o. Ìbò lẹ́kọ̀ọ́ yìí mo sọ pé àwọn àmọ́ Tinubu wọn ò rí bò lẹ́kọ̀ọ́ rárá. Ẹ dẹ̀ tún tẹnu mọ́ pé kí Tinubu ṣọ́ra fún àwọn ọmọ tó kó mọ́ra tí ó ń fojú sọ pé àwọn ojú Èkó, àwọn ojú Èkó, wọ́n wọ polo kiri tó ń sọ ìdìbò tipátipá, ìdìbò tipátipá. At the end of the day, wọ́n padà jákulẹ̀ lẹ́kọ̀ọ́ ni. Ṣé pẹ̀lú ọ̀tẹ̀ táwa ń wò yìí, ṣé èmi ò ṣúọ̀ mi ń bí yín ni o. Ẹ ṣúọ̀ pé ọ̀tẹ̀ yìí, Ìgbò ní gbèkó mọ́ wa lọ́wọ́?
Ó ṣe yèyé oge. A ti sọ̀rọ̀ láyé ọ̀ràn tíjọ́ ta sọ̀rọ̀ ìyàwó orò.
Bẹ́ẹ̀ ni, àtìyàwó eégún.
Àti ìyàwó eégún. Ọ̀ràn tíjọ́ náà.
Mo rántí dáadáa.
Ó rí ifá pọ̀ nínú ifá tí wọ́n máa ń dá láyé. Kí ni mo wí?
Ifá pọ̀ nínú ifá tó máa ń dá láyé.
Ògúndábèdé ń bẹ. Kí ni mo wí? Olórí olè. Èjì ogbè ń bẹ, ògbé àtẹ ń bẹ, ọ̀kànràn àlejò kòkó kóhun olóhun wọlé ó ń bẹ. Gbogbo ọlọ́lá ayé tó bá fẹ́ gbádùn ayé kò ní dífá àwọn ẹ̀yìn ẹ̀ pé kó jẹ́ pé àlejò kokoko kóhun olóhun wọlé ni. Sórí pé wọ́n gba Èkó àbí Yíbò gbèkó òun, mo ti sọ pé ká fura, ọ̀tẹ̀ wà ńlẹ̀, ọ̀tẹ̀ wà ńlẹ̀. Ẹ sórí bó ṣe rí bẹ́ẹ̀ ń kò dùn mí. Kí ni mo wí?
Kò dùn mí.
Kò dùn mí. N tí ò jẹ́ kó dùn mí ó ní pé ogun àgbọ́tẹ́lẹ̀ ni.
Kì í pa.
Kì í parọ́, kì í parọ́ kọ́, àrọ̀ tó bá gbọ́n ni. Kí ni mo wí?
Ogun àsọtẹ́lẹ̀ ò ń parọ́ tó bá gbọ́n.
Àrọ̀ tó bá gbọ́n. Nígbà táwa ti ń sọ fún wọn pé ṣẹ́jọ́ táwọn ọmọ Yíbò ṣẹ́jọ́ kan ni wọ́n wá ṣe, àwọn tó jẹ́ pé wọ́n ń dìbò ní ṣọ́ọ̀ṣì lẹ́kọ̀ọ́ yìí ń jọ̀hún, wọ́n lọ dìbò létí òkun tí wọ́n mú wọn. Evidence pẹ̀lú àrídájú lèmi fi sọ̀rọ̀. Àwa dẹ̀ ti sọ fún wọn pé kí wọ́n múra, kí wọ́n múra.
Ẹ bí tẹ́tí mọ̀ pé gbígbàdúrà jura wọn lọ́nu. Ẹ wo ìpínlẹ̀ Ìkòròdú, ẹ wo agbègbè mi ní Gbódú, gbogbo Òkèlétù, àwọn ìyá àgbàlagbà jáde, àwọn ọmọ mi ni wọ́n fún wọn lówó, ni wọ́n fúnra pure water fún wọn níbẹ̀. Ìṣẹ́ ni ò jẹ́ káwọn èèyàn ó jáde. Kọ́lọ́n bá wa mú ìṣẹ́ àtìyàn kúrò. Kí ni mo wí?
Ìṣẹ́ ni ò jẹ́ káwọn ọmọ Yorùbá jáde.
Wọn ò jáde ní àti àìka nǹkan kún, tìyín ọ̀tọ́rọ̀, tìyín ọ̀tọ́rọ̀, fìlà mọ̀lẹ́kù pẹ́ kí. Ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yíbò? Èyí Yorùbá tó bẹ́ẹ̀ nílẹ̀ Yíbò. Àyè gba tápà tí ń kọ́lé ìgúnnu. Kí ni mo wí fún yín?
Àyè gba tápà.
Ó ń kọ́lé ìgúnnu. Tí àyè ọ̀bá gba tápà kọ́ mọ kọ́lé ìgúnnu, kí àwọn kan ṣe ṣe kìíní kan jẹ́gẹ́jẹ́gẹ́jẹ́gẹ́jẹ́gẹ́ bọ̀tí àwọn àgbà kí wọ́n fà àwọn èèyàn mọ́ra, kí wọ́n kó àwọn ẹni Ọlọ́run mọ́ra, kí wọ́n kó àwọn èèyàn dáadáa mọ́ra. Ọ̀rọ̀ ọ̀jà kọ́ leléyìí. Ń táwa ń bẹ lọ́n fún àwa ti rí, ń táwa rí àwa ti rí pé Ahmed ọmọ Tinubu, pé ìbò rẹ̀ ó pọ̀, yóò sì di ààrẹ orílẹ̀-èdè, wọn ó sì dìbò. Orí ń táwa dúró lẹ́nu. Ìkìlọ̀ tẹ́mi ṣe fún wọn tẹ́lẹ̀ náà ní í ṣẹlẹ̀ yìí.
Ẹ ṣùgbọ́n bàbá, àmọ́ aṣíwájú Yorùbá kan tó ti ṣe ààrẹ orílẹ̀-èdè tẹ́lẹ̀ rí, tó di pé ìgbà tí wọ́n máa nawọ́ sókè, oníkálukú ló ní ẹ̀tọ́ láti tẹ̀lé ẹni tó bá wù ú, tó rò pé ẹni yìí tó bá wọ ọbẹ̀ á ṣe bóyá báwọn ṣe rò ó nìyẹn. Ṣùgbọ́n nígbà tó wọ́n tún fún tọ̀hún lẹ̀, kò tún wọlé, wọ́n tún sọ wípé ó yẹ kán da ìbò yẹn rú ni. Bàbá, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ kan náà ní ń wáyé bẹ́ẹ̀. ṣe ọ̀tẹ̀ náà ni.
Bí ọ̀tẹ̀ ṣe tún Ẹ kí nìdí tírú bàbá yẹn tó fi dìtẹ̀?
Yóò rí bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ má rí bẹ́ẹ̀. Ntójú ó rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ òṣèlú nù. Number one, ẹni alérò bí a bá nínú iná, a máa bá a lálìján náà. Wọ́n ń ṣe babaláwo, wọ́n ń ṣe ifá, wọ́n ń ṣe kinní, wọ́n ń ṣe sùtánà tẹ́tẹ́tẹ́. Nǹkan léèyàn Ọlọ́run. Kí ni mo wí?
Bẹ́ẹ̀ nǹkan lè yan Ọlọ́run.
Nǹkan léèyàn Ọlọ́run. Èèyàn Ọlọ́run àǹfààtẹ̀sífà àti ṣòkòtò péńpé, nǹkan léèyàn Ọlọ́run. Èèyàn Ọlọ́run ọ̀pọ̀, Ọlọ́run ló mèèyàn ẹ̀. Ṣé bí mo sọ tẹ́lẹ̀, mo ní kí gbogbo èèyàn ọmọ dùó tí Ọlọ́run ó dùó tì ká tó dìbò yìí. Sáwà lérò pé wọ́n ó dùó ní Sokoto? Sáà mọ̀ pé wọ́n ó dùó ní Kánò? Sáà mọ̀ pé wọ́n ó dùó ní Kaduna? Sáà mọ̀ pé wọ́n ó dùó ní Ọ̀yọ́? Sáà mọ̀ pé wọ́n ó dùó lẹ́kìtì? Sáà mọ̀ pé wọ́n ó dùó ní Ìlọrin? Gbogbo Kwara, wọn ò ní nǹkan kan bẹ́ẹ̀. Gbogbo ibi wọ́n bá ti fẹ́ dìbò láyé, téèyàn bá ti gbá Kwara mú, kò lè di ààrẹ. Kí ni mo wí?
Gbogbo wọn ti fẹ́ dìbò láyé téèyàn bá ti ní Kwara.
Tí Kwara ọba ti rí Kwara gbámú nínú ìbò, tí Ìlọrin, gbogbo ìkúlẹ̀ Kwara bá ti dìde fún yàn, Ọlọ́run dìde fún tàn. Wàláhì tàlà, torí àwọn èèyàn Ọlọ́run, àwọn tí wọ́n bẹ Ọlọ́run láàyè yẹn tó ti pọ̀. Kò ń ṣe pé mo jẹ́ Fúlàní o, kò ń ṣe pé mo jẹ́ ẹ̀yà Kwara o ló jẹ́ máa sọ̀rọ̀ yìí o. Mò ń sọ ọ́ ní àṣẹ tọlọ́run ni pé Ọlọ́run ní dúró tìyàn. Ṣé ríru ti bàbá òun, ọjọ́ orí ti lọ.
Pé wọ́n ti padà sọmọdé.
Irú àwọn yẹn, irú ọ̀rọ̀ wọn kọ́ lèèyàn ó tẹ̀lé mọ́. Kí ni ẹni mo wí? Ó níbi téèyàn tẹ̀lé ọ̀rọ̀ èèyàn mọ́. Ọ̀rọ̀ irú ibi tó kù fún bàbá yẹn gẹ́gẹ́ bí ìmọ̀ràn, kí wọ́n máa ṣàdúà, kí wọ́n máa fà pé gbogbo wọn tó bá jẹ́ pé wọ́n ṣe bí àgbà, gbogbo wọn lọmọ wọn. Tẹ́lẹ̀ yìí bá wá, kó ṣàdúà fún. Bí Yíbò wá, kó ṣàdúà fún. Bí Yorùbá wá, kó ṣàdúà fún. Bí kinní wá, kó ṣàdúà fún, gẹ́gẹ́ bí ipò tọ́lọ̀ ń gbé e sí.
Ṣùgbọ́n ipò tó ń gbéra rẹ̀ sí ò rí bẹ́ẹ̀.
Èèyàn kan tiẹ̀ ti dá wọn lóhùn ní bí àná àbí ìjẹta. Ó ní ká lóhùn ni wọ́n ní òun á kú máa lọ tọ́mọ ọmọ òun, òun ò ní wulẹ̀ sọ̀rọ̀ rárá. Òun á máa lọ máa tọ́mọ ọmọ òun.
Kí ni wàá ní tí mo sọ pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ yìí? Kí ló yàtọ̀? Tó bá jẹ́ pé àgbà tó ṣe pé wọ́n wò pé áá áá áá, kí náà ń dá sí mọ̀ ṣé báwa lẹ̀ ń kọ́rọ̀ wá báyìí, ẹni àwárí pé yóò wọbẹ̀ làwa ń sọ. Èmi ò sọ ń sọ àbòsí. Ǹjọ́ mo rí ti Buhari, Buhari ni. Ǹjọ́ mo rí ti Jonathan, Yíbò ni. Ǹjọ́ mo rí ti kíní, gbogbo wọn àdẹ̀ sọ́nsọ ọ̀tẹ̀. Gbogbo èèyàn lèmi sì ṣàdúrà mi fún bẹ́ẹ̀. Egbò àdáàjì náà múyàn, mo ní pẹ̀lú ògo Ọlọ́run ò ní gé ẹsẹ̀ o, ó sì gbẹ. Ọyàn múyàn kánsà mọ́. À bàbá yẹyọgé.
Tá.
Ah, béèrè lọ́wọ́ ojú tó lé, ó ti kọ nǹkan lórí pépà. Èèyàn dàgbà tó jẹ́ kó kọjá ọmọ bíbí tí ò ṣe mẹ́sìsì mọ́, 59. Mo dẹ̀ sọ fún pọ́lọ̀ òun fún un lọ́mọ, ó dẹ̀ lóyún, ó dẹ̀ bí. Níbi àti wùwà rédé láyé, tó bá jẹ́ pé sẹ́ bí ní, kò sẹ́ni tí ò ní gbókọ̀ mi láyé, kò sí ẹni náà tí ò ní gbọ́ láyé. Kó jẹ́ pé sẹ́ ọ̀gbọ́n tí wọ́n máa ń pe orúkọ kan, oníkíni wọ́n máa ń pè é?
Báwo ló ṣe ń pè é?
Wọ́n ní àjòjì ọ̀rọ̀. Kí ni mo wí?
Àjòjì ọ̀rọ̀.
Ní gbàlú biribiri.
Nígbà ìlú biribiri.
Ọ̀rọ̀ bàbá yẹn àjòjì ọ̀rọ̀ ni. Kí ni mo wí?
Bí ọ̀rọ̀ bàbá yẹn àjòjì ọ̀rọ̀ ni.
Nǹkan máa ń gbàlú ní biribiri, ọ̀rọ̀ yẹn ò tú, kò tó irun kankan nínú tọ́lọ́run ó ṣe.
lára èèyàn
Kí ni mo wí?
Ah, pé kò tún run kankan.
Kò tó láìláìlà láwọ̀ ẹ̀yọ̀ kan táwa ń fà. Kí ni mo wí?
Pé kò tó yẹn ni.
Gbogbo ọ̀tẹ̀ tí ń dìhun kò tó tàbá tí àdẹ ẹyọ kan. Kí ni mo wí? Kò tó aláwọ̀ ẹyọ kan tá a pè, kò tó. Kí ni mo wí?
Pé kò tó.
Kò tó. Kí ni mo ní ò tó?
Aláwọ̀ ẹyọ kan.
Wàláhì tàláhì làṣílá, gbogbo ọ̀rọ̀ rẹ̀ ò tó aláwọ̀ ẹyọ kan. Ṣé ọ̀dà kí ni jẹ́ aláwọ̀? Ọlọ́run.
Ọlọ́run ni.
Kí ni aláwù ìlàwù wa ìdù jàbárù kẹrí mú dáìmú? Ta ló láyé? Ta ló lọ́run? Ta ló lọ́rọ̀? Ta ló dágbàlagbà? Ta ló ní ọmọ ṣàbòsí? Ta ló ní ọmọ ràbòsí ṣe? Ta ló ní kábòsí ọ parẹ́? Ta ló fa alábòsí hàn? Ẹ tí ń bá ń ṣe tàbámọ̀ nǹkan ọmọ pàdúà ló já ara sí rí. Kí ni mo wí? Àdúà ló jẹ́ ara sí rí. Tádùn èèyàn ọba gbà, ẹni tí ń bá ń ṣe Ọlọ́run máa fi hàn. Kí ni ẹni mo wí?
Wípé àdúrà ló jẹ́ kí gbogbo ẹ̀ hàn síta.
Gbogbo ohun táwọn ọmọ Ìgbò ṣe yìí, àdúrà lọ́lọ́run fi fi wọ́n hàn. Ọ̀tẹ̀ tí ó bá rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ tàwa kò ní tà létí ayé Pé ọ̀tẹ̀ ń bẹ ńlẹ̀ o, ẹ fura o, ọ̀tẹ̀ ń bẹ ẹ.
Ayé.
Wọn wá ní wọn bí àwọn tí wàá béèrè bàbá ń bolé ọ̀tẹ̀ náà ti ń bọ̀. Kí ní ọ̀tẹ̀ gan tẹ̀ ń rí yìí? Wọ́n á sọ pé lẹ́kọ̀ọ́ wọ́n á dìtẹ̀, múra o, níbi báyìí wọ́n á dìtẹ̀ o. Wọ́n sàǹfẹ́, wọ́n ti ń sọ pé ìbò Tinubu ọ̀pọ̀, ìbò Tinubu ọ̀pọ̀, òní wọ́n ń kà ní wọ́n ń wò, ní wọ́n ń kà ní wọ́n ń wò, òní wọ́n fẹ́. Sẹ́yìn bá ní ọ̀rọ̀ mi?
Bẹ́ẹ̀ni.
Wò mí, ẹbí ọkàn ni wọ́n ń na gbogbo.
Ṣùgbọ́n Bàbá, ìbò míì ń bọ̀ torí àti ìdìbò tán. Tó bá máa fi di bíi Saturday míì ń sìn, on the 11, wọ́n máa dìbò èkó gangan gangan gangan. Kí lẹ ní fún wa lórí yẹn? Àbí kò sí nǹkan kan?
Ah, bí wọ́n á ṣe wọlé yẹn náà wà nílẹ̀ o, but tó tí mo fẹ́ sọ pé tá a ṣe ń bẹ̀ ni pé nínú àdúrà ìní, kí ni mo wí?
Nínú àdúrà yìí.
Tó bá di ọ̀la, tọ́lọ̀ mú táìmù wá lórí ẹ̀, á sọ bí ọba ṣe rìn lórí ìyẹn náà, bí ó bá sì ṣe jẹ́ ṣùgbọ́n tá a fẹ́ náà lọ́lọ́run ṣe fún wa.
Allahumma.
Kí ni ẹni mo wí? Ó dijọ́ wo ni wọ́n fẹ́ dìbò náà?
On the 11 ló máa dì í.
Ó kújọ́ mélòó?
Ó kù bí ijọ́ 10 lé ní.
Ah, ọ̀rọ̀ ó ti sọ, màá ti ànọ́ọ̀sì ẹ̀ kó tó dijọ́ yẹn láṣẹ Ọlọ́run ẹ̀ ànọ́ọ̀sì ẹni tí ó wọlé nínú àwọn gọ́vùnà gọ́vùnà yìí.
Àwọn ẹ̀yin gbogbo Náà ni.
pẹ̀lú àrídájú.
Ok, ẹ̀yin olólùfẹ́ wa káàkiri àgbáńláyé, ṣe mọ̀ wípé àti ìparí ìbò, a sì máa di ìbò ti àwọn state kọ̀ọ̀kan, that's ìjọba Ìpín àti di tìpínlẹ̀, tìbílẹ̀ ló kù báyìí, a máa dìyẹn, ìyẹn ti ìlú kankan, Ìbàdàn, Ọ̀yọ́ ní, Èkó ní. A sì máa sọ̀rọ̀ lórí ìyẹn torí pé tí Èkó tó tiẹ̀ ń gbóná fẹlẹfẹlẹ báyìí, ó wà ní inú fu àyàfu, àmọ́ tó máa wá já sí lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n a máa sọ, bàbá dẹ̀ máa sọ nǹkan tí ó wà ní. Ẹ máa tẹ̀lé wa lórí social handle wa. Bàbá, ẹ bá mi ṣàdúrà fún gbogbo àwọn olólùfẹ́ pátá.
Ọlọ́run o, ọ̀rọ̀ tẹ Ọlọ́run o, mùnáfìkì ní jẹ́ ọlọ́tẹ̀. Kí ni mo wí?
Mùnáfìkì ní jẹ́ ọlọ́tẹ̀.
Mùnáfìkì ló yọ ànábì lẹ́nu o.
Ìyẹn
Ní ó jẹ́ kí wọ́n tètè rí ogun Ìsìlámù jà o. Ńgbà ànábì ní kí wọ́n dúró sórí òkè káwọn gèfèrí ọmọ gbàbẹ̀, lọ́kàn bá sọ nù wọn pé ẹ jẹ́ káwa náà mọ bọ̀ wá sálẹ̀. Ànábì ọ̀fẹ́ agbaládá ni wọ́n ṣe bọ́ sísàlẹ̀ báyìí, àwọn gèfèrí gbà òkè, wọ́n bẹ̀rẹ̀ sí ta ọfà máwọn mùsùlùmí. Níjọ́ náà lọ̀tá kú jù. Mùnáfìkì ló jẹ́ kí wọ́n mọ́ tètè rí Ìsìlámù gbà. Ọlọ́run dákun wá wọlé ọjọ́ tó jẹ́ kí wọ́n ṣẹ́gun táwa sì pẹ̀lú wọn. Ọlọ́run dákun, gbogbo mùnáfìkì ẹ̀dá, mùnáfìkì àgbàlagbà, mùnáfìkì ọmọ èké, mùnáfìkì ọkùnrin, mùnáfìkì obìnrin, Ọlọ́run tó gbàgbára lọ́wọ́ Fìrìhàwùnà tó fi parẹ́ sẹ́yìn Mósè nínú òkun pupa, Ọlọ́run gbà náà lọ́wọ́ àdìsí, gbàgbára lọ́wọ́ ọ̀tá wa, gbàgbára lọ́wọ́ ọ̀tá wa, gbàgbára lọ́wọ́ ọ̀tá gbogbo Nàìjíríà. Gbogbo ẹni tó bá ní Nàìjíríà ó dàrú, Ọlọ́run dá dúró sílùú kan tí ò ní lè wálé, ọkùnrin wọn, obìnrin wọn, ọmọ èké wọn, àgbà wọn, kórí bẹ́ẹ̀. Wàláhùlà wàlákùwátá ìlà bìlà
Ilé azim. Orí náà ni ẹ ti gbọ́ yẹn. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin pátápátá tí ẹ̀ ń tẹ̀lé wa, tẹ̀ ń wò, tẹ̀ ń wò wá ṣe ń jù báyìí, lẹ́yìn kan hàn, lẹ́ ń wò, lẹ́dẹ̀ ń comment. Adúpẹ́ lọ́wọ́ yín pátápátá. Ẹ̀yin tèmi, ẹ ti jẹ́ kẹ́ gbọ́ ìtuntun tó tún ti dé, tó ní ta máa ń sọ fún yín gbogbo ọjọ́ ni wípé má sùn lé rárá. Ìwọ tó bá ti sùn, ẹ̀ ò ló máa sùn. Ìwọ tó bá ti sùn, kò sáyè fún ẹ láti sùn. Ẹ má máa waste time ẹ. Bó ṣe ní kó wá wo bó ṣe ń lọ, wá bèrè sí ìrìn àjò ilé ayé ẹ, ibi tó fẹ́ gbé gbà. Wọ́n kàn sí bàbá Àlùbáríkà, bàbá Wẹ̀bìdànù ní Ìgbódú, ẹ̀yẹn ní Ìjẹ̀dẹ̀. Tó bá ti ń bọ̀ dé Ìkòròdú Garage, wọ́n tó lọ sí Ìjẹ̀dẹ̀ Road, bọ́lẹ̀ ní Ìgbódú Junction, bèrè bàbá Àlùbáríkà, tàbí kó pé 08023829492, 08023829492. Ẹ̀yin bàbá Àlùbáríkà, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé tí ẹ̀ ń tẹ́tí wọn. Ẹ tẹ special thanks tí ẹ bá ti ń like, tẹ̀tí ń comment. Ó dìbà, ó dà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.